Hello everyone, welcome to Toyeen Talks. Wow, I cannot thank you enough for what you have been doing. It means a lot to us. Thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó yẹ ṣe látọ̀sán lóru. Ẹni tí tó bá ṣó tẹ bá fẹ́ ṣe, ẹ continue láti máa ṣe. Ẹ mọ̀ pé àwọn tẹ̀ ń ṣe ṣó fún, ẹni tó bá náà fẹ́ lọ jà, tó bá lọ fẹ́ lọ jà, tí ìyá àti bàbá ẹ sọ pé kó má lọ jà, ẹni tí wọ́n gan fẹ́ lọ bá jà ń ta, ó mọ plan ẹ̀, ó mọ nǹkan tóun náà ní fún ẹ. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. So that is the update for today. Mi ò ṣó ojú mi nítorí pé mo wà lẹ́nu iṣẹ́ ni. Mo kàn monitor gbogbo ẹ̀ látàárọ̀ náà ni. A monitor gbogbo ẹ̀, gbogbo ẹ̀. Àwa nínú kóòtù, àwa ń kóòtù látàárọ̀, kóòtù la wà. Bó ṣe ń lọ, bó ṣe ń lọ, bó ṣe kí ló ṣẹlẹ̀, kí ló ń bọ̀, gbogbo ẹ̀ náà la wà ń bẹ̀. Ẹ ti understand? So why is he not wanting the media? He was giving media yes, he gave, yeah, he was giving media interviews, but he doesn't want media results. Can you imagine? Can you imagine? Yẹ́nì pé ó mọ nǹkan tó ń ṣe, very mean. Ó mọ nǹkan tó ń ṣe. Ó ń grant interview pé àlè ló pa Mohbad, Wunmi ló pa Mohbad, kíní kan, ọmọ yẹn sọ Indomie, wọ́n ń do kiri, ọmọ mi kọ́ ló lọ́mọ, ọmọ mi sọ fún mi, ó pè mí sẹ́yìn. Ṣáà ní gbogbo ẹ̀ láṣẹ ń bọ̀ wá sọ àsìkò ọ̀rọ̀, tásìkò ọ̀rọ̀ bá tó wà á sọ. Ẹ gbogbo fídíò yẹn náà la ṣì máa wá bá yín play. Ọmọ mi pè mí sẹ́yìn, ó sọ fún mi pé mi kọ́ ni mo lọ́mọ. Ẹ DNA ló ń jàdù, ó sọ pé ṣe bẹ́ẹ̀ nǹkan lòun bọ́mọ sùn, oyè yín, ṣe bẹ́ẹ̀ nǹkan ni mo bá ẹ sọ wá gbọ́mọ wá. Gbogbo ẹ̀ náà la ṣì máa analyse. Ẹ jẹ́ ká dúró. Ẹni tí wọ́n ń gbéyàwó bọ̀ wá bá kò kí ń garùn. Trust me, trust me. Ẹ má worry, I am going to give you a good update about it. I am going to update you. Èyí tó bá yẹ kí n sọ fún yín, what I feel like you need to know, I will come and put it on the table for you. Eléyìí tí n bá fi pé kò ní ìdí láti wá àsìkò ní gbogbo nǹkan, àwọn nǹkan míì wà èèyàn gbọ́dọ̀ máa sọ lásìkò tó yẹ kéèyàn sọ. Nítorí ẹ̀ ni mo ṣe máa ń hold information. It's not about just talk, just talk. I am not talking on social media pé kí n kàn fi ká kí n fi kérò jọ. I'm not interested in that. Ó yé yín, because life ọmọ yìí ó wà involved. We just have to be very careful. So bí ó ṣe jẹ́ nìyẹn. Update, any update tí n bá fi pé you need to know, I will come and tell you. But if you don't need to know it, don't worry. If you want to talk to me, ẹ̀yin kan tẹ́jẹ́ tèmi ẹ wà tẹ́ máa ń béèrè nǹkan kan lọ́wọ́ mi tí máa ń sọ fún yín. Not everybody ni máa ń bá sọ̀rọ̀, but àwọn kankan wà tí mo mọ̀ pé yes, mo lè bá sọ̀rọ̀. Tó bá tí wọ́n bá pè mí, máa ń sọ fún wọn pé báyìí báyìí la ṣe máa, má worry, báyìí báyìí ló ṣe máa lọ. So bó ṣe jẹ́ nìyẹn. So a ní kankan láti hide o. Gbogbo ilé ìta sọ no DNA láti jọjọ, ẹ̀yin náà ti ríbi tó dúró sí. Tí tó bá jẹ́ pa ní kankan láti hide, àní ṣe DNA yẹn, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. But we don't have anything to hide. Torí ẹ̀ ni Wùnmí ṣe sọ pé òun fẹ́ ṣe. Ẹgbẹ́ nǹkan tí mo sọ fún yín tẹ́ gbọ́dọ̀ is very important. Nígbà tí judge fẹ́ sọ pé tó fẹ́ announce ẹ̀ ní court, ó pe Wùnmí sórí video call, gbogbo wọn náà jọ wà ń bẹ̀. Orí video call, ó wo ẹnu ẹ̀, òun fẹ́ rójú ẹ̀, òun dẹ̀ fẹ́ rí ẹnu ẹ̀. Ṣé ó fẹ́ ṣe àbó ò ṣe? Ó dẹ̀ lóun fẹ́ ṣe. Tó bá jẹ́ Wùnmí lòun ò fẹ́ ṣe léni, no court will grant it. We are still telling you, kò sí court tó máa grant ẹ̀ rárá rárá. So the DNA court, the court order was not granted today, but Wunmi decided to do the DNA. She took a decision by herself. Ó yé yín. So ìyẹn gangan ni kókó. Ẹ bá wa boko lọ fà. It's just gonna be a short one. Ẹ bá wa boko lọ fà, torí wọ́n lè wá fún yín update tí ò necessary lórí social media. Kọ́ máa sọ fún yín pé ẹni tó bá ti gbọ́rọ̀ wá sọ fún yín lórí social media, tí bàbá Mohbad bá bọ́ síta, tó bá wá sọ otherwise, ẹni kó bọ́ síta pé ṣé judge pé Wùnmí lórí fídíò àbí kò pé, ẹni kó sọ fún yín. Mo ṣì máa gbé àwọn information kan. I'm still gonna bring some information, some video. Àwọn videos kan wà tí mo ṣì máa gbé wá fún yín, kò tí ready. I am going to give you the video of some things that happened in the court today. A máa gbé video ẹ̀ tó wá ti ready fún yín, maybe before the end of today, bóyá ọ̀la tí ó bá ti ready, we will bring it to you. You will listen to it by yourself, àwọn nǹkan tó ṣẹlẹ̀. I understand? So ẹ má worry. He said he will still come on live and be looking like who escaped from. So ó ti yé yín. Alẹ́ morúkọ kiri wàhálà, ẹ máa explain, ó máa táyà. Come to TikTok ká fi wọ́n pa. Wọ́n ní kí come to TikTok ká fi wọ́n pa. This is the Lord's doing and it's marvelous in our hey, yeah. Oh yeah, what is your kini, how do you feel? I want to know, how do you guys feel? Oh yeah, I want to see the comment. Comment, comment and tell me how you feel about it. Comment and tell me how you feel about it. You see, it's not about one make one play game. It's not about game. Ẹni tó bá lóun fẹ́ play game lórí ọmọ kékeré, á jẹ́ pé nǹkan ṣe nìyẹn. We are not playing game here. We are just doing things the right way, bó ṣe yẹ kó rí. Time ni. Ẹ mọ̀ pé everything is about time. Timing, timing gangan ló wà important nínú life. Kò ń ṣe kakọ̀ má ṣe nǹkan anyhow, kakọ̀ má ṣe nǹkan anyhow. No matter how pressure ti lọ, she decide to do it. Tó bá pé pressure yẹn ṣì wà, kò tí ì ní ṣe. Tó bá pé pressure ṣì wà, wọ́n sì ń bully ẹ̀ ni, a sì sọ no fún judge lẹ́ni pé no, I am not doing it. Káwọn nǹkan tó fẹ́ ṣe. Ṣe ti understand?
Mo yẹ àwọn èèyàn tó mórúkọ lọlé lóògùn ni. So I want to see your comments. As for me, I feel good with the outcome of the DNA. People were scared, like people were afraid, like, okay, Tolani, ṣé kìí ṣe pé wọ́n máa ní kí Josie lọ ṣe DNA, wọ́n máa manipulate? I said no, it's not going to be like that. Thank God. So the reason why tí a ṣe the lawyer is very good too. So ó ti yé yín, ó ti yé yín. So ẹ má worry. So pé kóòtù, ẹ bá gbọ́ gbogbo nǹkan tó ń bà yín lẹ́rù, ẹ wọ́n máa manipulate, ẹ gbàgbé ẹ, kò sí manipulation. Then ṣé mú mi, ṣé Josie máa nóun fẹ́ rí ọmọ? Kò rí Liam, ẹ gbàgbé ẹ. Kò sí nǹkan kan tó wà láàrin Josie àti Liam mọ́ láti sìn ín lọ. Tí result bá ti jáde, that's the end of the kò bàbá àtọmọ ẹ ti get. I have 100% confidence in Liam being Mohbad's son. 100%. Sister Lani, the Lord bless and keep you. You thank you and àtẹ̀yìn náà. So, ó yá, mo fẹ́ rí kí nìkan. Please, can you give your comments? I want to see how you feel about it. I want to see how you feel. If you feel negatively, it's okay. Tẹ́ bá feel pé everything is not okay with you, no. Just I want to see your comment. I want to see how you feel about it. So don't worry. Gbogbo nǹkan lè máa lọ báyìí ní gbogbo ìgbà. I understand. It's not what I'm saying right now. Any láti try láti understand. It's not because of Wunmi now. It's because of this brand. This boy is a brand. It's a brand on his own. Ó ti yé yín. It's a brand on his own. Bí Liam ṣe wà yẹn, olójú ẹni tí ó mọ̀. It's no, well known everywhere, all over the world. It's well known. So ó ti yé yín. So we are okay with it all. Thank you. Good decision. Thank you. Thank you. Thank you, Shokombi. Thank you, ma. Thank you. You did a good job. Thank you. Stolani, you are blessed. Thank you so much. Thank you. Thank you. Thank you. Thank you. A máa sin Liam délé ibi tó máa ṣe ṣèyàwó ni. Ó ti yé yín. So ẹ má worry. I'm happy she's doing the DNA voluntary. Yes, not due to no. Ah, ṣe wà náà mo ẹ wò tó bá yẹ pé a dúró fún kóòtù ní kóòtù ní grant ẹ, but we ó máa long, ah, dẹ̀ fẹ́ kó long. We want it to just, ó yé yín. Na team Josie dey feel negative, positive dey positive dey. Àwa ò ní problem. We have nothing to hide. She got nothing to hide. Nothing, absolutely nothing to hide. But tí for the fact that pé yóò ní nǹkan kan láti hide yẹn, kò ní láti jẹ́, ó ní láti submit sí bully just like that. But now she's fine. Tẹ̀yìn ẹ̀yin náà ṣáà ti rí sí pé she's fine. Ó ti overcome ẹ̀. Ó yé yín. Tó bá yẹ pé wọ́n ṣì ń bully up to now, she's not gonna do it, and we are going to see what they're going to do. Ó yé yín. But now tí gbogbo wọn tí wọn bully ẹ̀ mọ́, bully ti tán, wọn bully ẹ̀ mọ́, sọ̀rọ̀ ẹ̀ mọ́, ọkàn ẹ̀ ti balẹ̀. Okay, now this is the time. Now take your decision. She took her decision when she wanted to take it, and she did it. She understand? She did it. Nobody took the decision for her. She was called on video call in the court today. The judge rang her. She wasn't in the court. She wasn't in the court. See you come on TikTok. Oh, let's faja. Okay, mo ti gbọ́ mà, mo ti gbọ́ sà. Alhaji, mo ti gbọ́. She wasn't in the court. The lawyer was in the court, but she was called on live video, on video call. The judge rang her on video call to see láti wo ẹnu ẹ̀, to listen to her saying yes or no, and she said yes. You understand? So I'm really happy today. Inú mi dùn gan, inú mi dùn gan, inú mi dùn gan pé mo dẹ̀ mọ̀ ẹ̀yin tẹ́ wà mí báyìí náà. I just want you to learn one or two things from this. Tí nǹkan bá ṣẹlẹ̀, for the fact pé kíní yìí o, ẹ̀yin lẹ́ni, ẹ má jẹ́ kéèyàn kan bully yín kẹ̀dẹ̀ kẹ̀dẹ̀ release ẹ̀. Ẹ jọ, ẹ má máa jẹ́ káwọn èèyàn bully yín láti release nǹkan yín fún wọn. Kí èṣù gbógun, èèyàn gbọ́dọ̀ dúró pé èṣù ò ní gba nǹkan mi lọ́wọ́ mi. Ẹ lè sọ pé nítorí àwọn bully, bí ariwo yẹn ṣe pọ̀ tó lọ́jọ́ sí, bí ariwo yẹn ṣe pọ̀ tó lọ́jọ́ sí, tó bá jẹ́ pé kò strong ni, àbí kò ní irú àwọn èèyàn gidi lọ́dọ̀ ẹ̀, kò ní àwọn bàbá gidi irú Dáwà. Thank you, Dáwà class. Gbogbo yín ni mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo ṣe máa ṣe show mi, máa dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Tèmi federal federal níṣẹ́, gbogbo yín pátápátá ni mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo máa dárúkọ yín lẹ́yìn kọ̀ọ̀kan bí àkìlọ́ kọ orúkọ yín sí pépà ni. Mi ò kí láì kí n dárúkọ èèyàn because àwọn míì wà tí èèyàn ní rántí láti dárúkọ wọn, tó dẹ̀ máa wà offended. I don't want, mi ìfẹ́ kí anybody bínú. So gbogbo yín pátápátá, ẹ̀wọ̀n bàbá tó ní, àwọn ìyá tó ní, gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé lọ́jọ́ tèmi she decided to do it. Ó decide láti shock yín, and the result will shock you, all of you too. Gbogbo èyí tẹ̀ sọ pé lè tábà bọ̀, tó bá ti wá ṣe tán, tí result bá ti jáde, be ready. Bàbá Mohbad, tí wọ́n bá ti ṣe DNA, lẹ́ máa sọ kú tó pọ̀ mọ́ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá torí Ọlọ́run, a fẹ́ mọ kú tó pa Mohbad. Ẹ bá wa gbọ́ síta, kẹ bá wa sọ ikú tó pọ̀ mọ́ Ọ̀túnba. Gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Kí ló ń pè president àwọn ọmọ gáràjì, àbí president àwọn ọmọ ọ̀tá, àbí president àwọn skindus, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Cindy níṣẹ́, gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́, gbogbo yín pátápátá. Ẹ̀dá ẹ̀dọ́ndáwà, mi ò lè rántí gbogbo orúkọ yín.
Oyè yín Ọmọládé lèmi ìjọ̀gbọ̀n, gbogbo yín pátápátá la dúpẹ́ lọ. Ẹ kú àdúró tì àti ẹni tí ó sùn, ẹlòmíì dà sí rough, ẹlòmíì dà ságídí, àtibẹ̀ ṣe lòmíì, àtibẹ̀ má ṣe lòmíì. Please, ẹ máa túbọ̀ bá wa ní sùúrù, gbogbo ẹ máa wà òkè. Tí mi yóò bá sọ̀rọ̀ nígbà míì, àwọn nǹkan míì wà táwọn èèyàn máa ń wò mí pé Atọ́lá ní ṣe báyìí, Atọ́lá ní ṣe báyìí, tí ò rí bẹ́ẹ̀. Ó ní reason tá a fi ń ṣe àwọn nǹkan tá à ń ṣe bẹ́ẹ̀ ní Dawa Class, Cindy, gbogbo wọn, àwọn ti Skindus, àbí kí náà ń pè wọ́n, ṣé Skindu àbí Shindus, Skindus, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀, àti gbogbo àwọn alájòtà, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo alájòtà, alájòtà nation, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà. Tí nǹkan ò bá ṣe P&P, P&P níṣẹ́ àgbàlagbà, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́. Ìsà happiness, gbogbo òòṣà, òòṣà makanaki, gbogbo yín, mi ò lè máa dárúkọ yín. Abẹ́fẹ́, Abẹ́fẹ́ ìyàwó èmi àti Abẹ́fẹ́ àti jà lórí ọ̀rọ̀ DNA yìí o, àti jà lórí ọ̀rọ̀ DNA yìí o, tó yẹ pé tí bá ti gbọ́ DNA bá orí mi á fọ́. Mo rántí ìgbà tí Abẹ́fẹ́ sọ pé no, let her do it, ó di wàhálà. Mo ní láyé láyé, kò ní ṣe, kò ní ṣe DNA yẹn sẹ̀, nítorí gbogbo àyẹn ò kí ń ṣe right time, àsìkò ló máa ń ṣe nǹkan. Nígbà yẹn tó bá pọ̀ ṣe DNA yẹn gbà yẹn ni wọ́n máa nítorí àwọn pressurize ẹ̀ ni. It's not done. A ní láti máa calm down. Gbogbo yín, ẹ̀yin ìyá abiyamọ, gbogbo yín pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àti Alájà Jókòtádé, thank you so much for standing by Wunmi. Thank you so much. Ọmọ tí yín náà kò ní rí alágbèédá. Alájà Jókòtádé, ọmọ tí yín náà kò ní rí wàhálà, kò ní rí alágbèédá. Ẹ má jẹ́ ká ṣẹra wa. Tí mo bá dẹ̀ ṣẹ̀yìn náà, Alájà Jókòtádé, ẹ má bínú, àti fìbì kan ṣẹra wa náà níṣẹ́ ti gbọ́. Ẹ má bínú. Ẹ jẹ́ kí gbogbo wa ká fọwọ́pọ̀wọ́pọ̀ bá ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, gbogbo wa náà ká túbọ̀ ní sùúrù lágbọ́rọ̀ Ọlọ́run. Ojú òní tì wá. Ṣe ti gbọ́? Gbogbo yín pátápátá tí ẹ dúró ti Wùnmí, èṣù ò ní yà wá, ẹ ní rí wàhálà, àwọn ọmọ yóò ní rí wàhálà lágbọ́rọ̀ Ọlọ́run. Ẹ ní rí bàbá ọkọ, àwọn ọmọ yóò ní rí bàbá ọkọ bíi ti bàbá Mohbad, bàbá ọkọ tó mòótọ́, tó ń ta irọ́ nítorí owó. Ọlọ́run ní jẹ́ kẹ́ rí irú bàbá ọkọ bẹ́ẹ̀. Sisi Dúpẹ́, ẹ kú àìsùn, ẹ kú àìwo. Sisi Dúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ títí yín náà, mo dúpẹ́ gan. Ẹ wọ́n ní grandma ọ̀la, àwa grandma, ẹ̀yin grandma dúmídùmí, ẹ̀yin grandma, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀, gbogbo yín pátápátá, àti ẹni tí mo dá, Ọ̀túnba, Ọ̀túnba, Ọ̀túnba ìjọ̀gbọ̀n, gbogbo yín náà mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mi ò lè dárúkọ gbogbo yín tán jàre. Ẹ̀yin small but mighty, ẹ dúpẹ́. Ẹ̀yin tẹ́ bá mi gborúkọ, ẹ̀yin small but mighty, ẹ̀yin ìyá wa, ẹ àǹtí mi kan náà, wọ́n wà nínú small but mighty yìí. Ẹ ṣé gan, mọ́mì, ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ̀yin ìyá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin kan wà níbàyìí náà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ tí máa mọ̀, ẹ̀yin ni mo ń sọ bọ́, mi lè dárúkọ yín. Mo dúpẹ́ gọ́gọ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ bá mi gborúkọ, tẹ́ bá wa gba orúkọ Liam lọ́wọ́ UK, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ bá wa gborúkọ Liam lọ́wọ́ Bukky Jesse, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ bá wa sọ orúkọ Liam ṣe, mo gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́. Ọmọládé lèmi, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká túbọ̀ ní sùúrù. Ẹ jọ̀ọ́, tí result máa tó jáde, how many weeks ló máa take now? I will come and update you. You understand? I will come and update you. Tó bá máa jáde, àjẹkẹmọ̀ tó bá ti jáde. Gbogbo ẹ̀yin small but mighty, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mọ́mi Yeye Dupsy, mo dúpẹ́. Adéọlá Davis, gbogbo yín, Yétúndé Godwin, Godwin, ẹ̀yin ìjọ̀gbọ̀n, ẹ ìyá wa ń kọ, ìyá wa Ọládélé, ìyá ẹ̀jẹ̀ fẹ́ dárúkọ ìyá wa ni, ìyá wa gbórí wọlé mọ̀ ẹ̀ṣẹ̀ rí. Ìyá wa náà, àwọn legal team wa, ṣe ni pé ìyá wa legal team Ọládélé William, wọ́n ń ṣiṣẹ́ ribiribi, wọ́n ń ṣiṣẹ́ ńláńlá, oríṣiríṣi ẹni iṣẹ́ tó ń ṣe lẹ́yìn nìyẹn tẹ́yìn ò mọ̀. Sarah Ṣínwe, gbogbo yín, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má yẹ ká jà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ṣùgbọ́n tí ò bá ti yé yín, ẹlòmíì máa pè mí nà. Ẹlòmíì tí mo bá ṣe, ìyá Ọládélé William, tó bá pè mí lórí fóònù, tó bá sọ pé Tọ́lá ní nǹkan báyìí báyìí, máa sọ fún wọn. Àwọn kan wà tí mo sọ̀rọ̀ fún, àwọn kan wà tí mi lè bá sọ̀rọ̀. Mo mọ àwọn ti tèmi gangan tí mo tẹ́ pé nǹkan tó bá ti ń rú yín lójú, bóyá mo ṣe update ní tẹ̀wọ́ pé irú update wo lè lẹ́ pè mí, mo máa ṣàlàyé fún yín. Mo mọ ẹ̀yin kan tó jẹ́ pé ti tèmi nìyí. I will tell you pé bó ṣe ń lọ rè, báyìí ni, báyìí ni, báyìí ni. Ó yẹ yín mi ìkọ̀ kì í fẹ́, because tẹ́ bá ń ṣe show, 5% àwọn tí yín, 100% àwọn ti ta. Ó ti yé yín, àwọn ọ̀tá, àwọn haters ló máa ń pọ̀ jù. So kò ní da kíyàn máa mú information, kíyàn kọ́ máa tú ẹ̀ síta, kíyàn máa tú ẹ̀ síta, kíyàn máa tú ẹ̀ síta. Reason tí máa ṣe ń sọ fún mi pé don't talk, don't talk, don't talk nìyẹn. Pinky Pius, thank you so much for your support. Reason tí máa ṣe ń sọ pé don't talk, don't talk nìyẹn. Ṣe rí gbogbo àwọn tó sọ pé àwọn ń wá kí lè Wunmi, come and tell us this, come and tell us this. Be patient, okay? Pythagoras, Pythagoras, ọkọ wa, ọkọ federal, ẹkú àdúró tì. Ṣe rí àwọn tó bá sọ don't talk, don't talk, she's still coming to talk to you. Ó ti yé yín. Be calming down, ẹ má worry, she's still gonna come and talk to you at the right time. Ẹ jẹ́ kí Wùnmí túbọ̀ jẹun sókè, bóyá tó bá ti bímọ ọnú ẹ̀ tán. Mr. Olúwatósìn, ẹ ṣé gan. Tí Wùnmí bá ti bí dabs ríkẹ́, tí Wùnmí bá ti bímọ ọnú ẹ̀ tán, tá a bá ti ṣe kó mọ, tá a ti ṣe gbogbo ẹ̀, tọkàn ẹ̀ ti balẹ̀.
Adé Ọmọtáyọ̀, thank you so much. Tí Wùnmí bá ti bímọ inú ẹ̀ tán, tá bá ti ṣèkómọ, tọkàn ẹ̀ bá ti balẹ̀, a wá sọ gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń béèrè, gbogbo ẹ̀ náà la bá yín kọ sílẹ̀. A máa sọ Supsi Federal, gbogbo ẹ̀ náà la sì máa wá, ó sì máa wá dá yín lóhùn. Ẹ má worry. Ó yẹ yín. Wùnmí should come and tell us. She should come and tell us. Kó wá sọ fún yín ẹni tó tiẹ̀ lóyún inú ẹ̀, kó wá sọ fún yín ẹni tó tún fún lóyún, kó wá sọ fún yín ọkọ tó fún lóyún. Ó máa sọ gbogbo ẹ̀ fún yín. Bódlé Ayọ̀, mo Strong Tower, gbogbo yín ni mo kí. Strong Tower àtẹ̀yìn kan tẹ́ ń bá wa kọ gbogbo nǹkan, gbogbo ẹ̀yin tẹ́ kọ petition, tẹ́ kọ gbogbo ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ kọ lẹ́tà, gbogbo lẹ́tà tí mo sọ ó ti yé yín. Ọmọ ọlá, gbogbo yín, ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá wa kọ lẹ́tà, tẹ́ bá wa sign oríṣiríṣi, tẹ́ bá wa sign lẹ́tà, tẹ́ bá wa kọ lẹ́tà, kọ lẹ́tà, kọ lẹ́tà, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ojú òní ti gbogbo yín, àwọn ọmọ yín ò ní rí wàhálà. Ìwọ tó bá ní irú problem yìí, don't hesitate to come to me. Tó bá ní problem, ẹ má sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè. Tó bá sọ̀rọ̀ sókè, wo, wọ́n á gba Friday lọ́wọ́ ẹ̀, wọ́n á gbé Saturday lọ́wọ́ ẹ̀. Àwọn bàbá Jòsí, tí ò bá jẹ́ public ni, kò ní òun ò ní gba Liam lọ́wọ́ Wùnmí. In fact gan, tó bá pé Jòsí, tó bá pé Wùnmí ò sọ̀rọ̀ sókè, tí ò bá jẹ́ public ni, Jòsí máa ṣú Wùnmí lópó ni nínú ilé yẹn ní Lẹ́kìtì ní táwọn ò ní mọ̀. Tó bá jẹ́ pé olórí Abba, thank you. Tó bá jẹ́ pé kì í ṣe àwa, tí ò bá ṣe àwa oníjọ̀gbọ̀n báyìí, àwa tá a dúró tì í, àwa ìyá, tó bá jẹ́ àwa ni, ẹ̀yin abiyamọ, àwọn bàbá, tí ó bá jẹ́ àwọn bàbá gidi, àwọn ìyá gidi, lóru lọ́sàn-án, dáwà kíláàsì ó máa sọ̀rọ̀ ní, ó máa defend ni. Mo ní ah, èmi ò pé mi ò kí ń lè wo dáwà kíláàsì òyìnbó, wọn ti máa pọ̀ jù fẹ́mi. Èmi ò dẹ̀ kí ń like kí aláàjì ṣe mọ̀ pé aláàjì tó bá dẹ̀ ti rí mi lórí platform bá ọ̀rọ̀ á change. Èmi ò dẹ̀ fẹ́ wàhálà tó dẹ̀ lè máa ṣe ń sá. Ẹ ti understand? So King White náà, gbogbo yín, a dúpẹ́ lọ́wọ́ yín. Oníkálukú ṣe part titi ẹ̀, ẹ understand? Àtẹ̀yìn tẹ̀ ń comment náà, ṣe part tiyín tiyín. Ẹ dúró tán, wọn náà wọn dúró tán, ẹ dúró tán. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Tí ẹ ní nǹkan tí wọn bá ti bẹ̀rẹ̀, ẹ má jẹ́ kí wọn máa shake láàrin. Nígbà tó tó stage kan, àwọn èèyàn shake, but èmi ò shake ní tèmi. Ìyábọ̀ Òjó, thank you so much. I will call you, I will talk to you, I will bá dúpẹ́, I will thank you too. Ṣé you get? Nígbà tó tó àárín méjì kan, àwọn èèyàn shake, but èmi o, ibi tèmi ń lọ lèmi máa ń face. Èmi ò kí ń shake, mi ò kí ń shake ní ti tèmi. Ibi tí mò ń lọ báyìí, ibẹ̀ ni máa ń face. Èmi ò kí kò kàn mí pẹ̀lú nǹkan tó ó yẹ yín. Mo mọ̀ pé gbogbo ayé, àwọn èèyàn shake, àwọn èèyàn bẹ̀rù, àwọn èèyàn ò sùn, àwọn èèyàn ronú, àwọn èèyàn ṣoríṣiríṣi, oníkàlùkù ló ṣe oríṣiríṣi. But if you are a strong person, you have to be strong. That is me. Mo máa tí nǹkan tí mi ò ní fún ẹ, mi ò ní fún ẹ. That is me o, that is me. Nǹkan tí mi ò ní fún ẹ. But thank God pé Wùnmí náà gbọ́, ó gbọ́ràn, ó jọmọ gidi, ó gbọ́ràn. She really believe in me and I thank her so much. She believe in me. Ó dẹ̀ believe ní àwọn few people, àwọn ìyá ẹ̀. Ó yẹ yín, ó ní àwọn ìyá tóun náà believe nínú ẹ̀ tó máa ń gbọ́ràn sí lẹ́nu. Àwọn gbogbo wa dẹ̀rẹ̀, we think the same way. Ẹ ti understand? Àwa a ń ronú bákan náà, tá a dúró tán pé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Nǹkan tó bá jẹ́ tiẹ̀, ò ní múlẹ̀. Ó yẹ yín. Bàbá yẹn fi pé bí àtòrí òun rérò tó pọ̀ lẹ́yìn òun, àfi kóun gbomi lójú ọmọdé, àfi kóun gba nǹkan tí òun ṣe tán ọmọ yẹn. Ṣe rántí níjọ́ kan tí bàbá yìí, ẹ tẹ́ bá rántí ọjọ́ kan tí bàbá Mohbad pè, bàbá Mohbad, níjọ́ kan bàbá Mohbad pè sọ́dọ̀ Kúdí ní ìjọ́ tí, ok, ọjọ́ tí Wùnmí bọ́ síta, tí Wùnmí sunkún pé ẹ go and get, mo ti kẹ́ lọ get court order, kí ló kọ́ òun olóhùn ṣe díẹ̀ ní, tí Wùnmí sunkún, bàbá Mohbad called on Kudi show ní alẹ́ ọjọ́ yẹn. Tẹ́ bá rántí, nígbà tí bàbá Mohbad pè sórí show, Kudi ló pè, Kudi ló pè. Ó wá sọ pé, Kudi wá béèrè pé ẹgbẹ́ ọmọdé yìí sọ pé òun ò ní pé òun náà máa ṣe DNA fún yín. Bàbá Mohbad ní ẹ tó bá ti ready, ẹni kó lọ bá lọ́ọ̀yà mi. Tẹ́ bá rántí, ẹni tó bá wo show yẹn, mo wà lórí show Kudi, mò ń wò. Tó bá ti ready, ẹni kó lọ bá lọ́ọ̀yà. Ọjọ́ yẹn ni Wùnmí ṣe show tí mo tẹ́rí pé mo repost show kan tí Wùnmí sọ pé as young as I am, as little as I am, I am still the mother of my child. Ọjọ́ yẹn ni Wùnmí ṣe show yẹn. Ìjọ́ tí bàbá Mohbad sọ pé kí ó lọ rí lọ́ọ̀yà àwọn tó bá ti ready, torí bàbá Mohbad gapá, ó wá ní ẹ tó bá ti ready, kó lọ rí lọ́ọ̀yà, torí pé ó rí pé ọmọ yẹn sunkún, ó wá ti rò bóun wà on top of Wùnmí, pé òun ti pressurize ẹ̀. Mo wá pè lọ́jọ́ yẹn. Bí mo ṣe pè lórí phone, bí bàbá Mohbad, bí Kúdí ṣe ń ṣe show yẹn lọ́wọ́ báyìí, tí bàbá Mohbad sọ pé ẹ tó bá ti ready, ẹni kó lọ rí lọ́ọ̀yà mi, mo kàn pé Wùnmí lẹ́sẹ̀kẹsẹ̀. Wùnmí, nǹkan báyìí báyìí ni Jòsí sọ ń sísìn, mo dẹ̀ máa gbé ẹ wọlé nísìn lórí live show, mo dẹ̀ fẹ́ kó ṣe báyìí, sọ báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Mo dẹ̀ bọ́, mo dẹ̀ pé lóòótọ́, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, á dẹ̀ fọ́ká. That is it. Ó dẹ̀ sọ pé wọn kì í gbà kàtà lọ́wọ́ akátà, kóun kéré, kóun jẹ́ ọmọ ọdún 10, tóun fi lè làdí sílẹ̀ labour room tí ó sì yàn kọ̀ọ̀kan bẹ̀ wà láìta láìsẹ̀, kò sẹ́ni tó lè gbàrà ìtọ́mọ òun lọ́wọ́ òun. Bó ṣe ń lọ nìyẹn. Ẹ ti understand? Ẹ mọ̀ pé mi ò ní, Wùnmí ò ní pè kó ṣe mistake gbogbo ẹ̀. Èmi mo ma management, ó ní manager gidi.
Ẹni tó bá lọ sanwó fún mi, kí ló dé tí yàn bá sanwó fún yàn? Ẹ jọ, ṣé kò ní ṣiṣẹ́ yẹn kárakára ni? Iṣẹ́ ẹ ló ń ṣe. Tọ́lá ní ó sanwó fún ẹ. Tẹ́yìn bá wò mí, tẹ́ bá wò pé Wùnmí sanwó fún mi, iṣẹ́ mi mò ń ṣe. Ẹni tó bá ti sanwó fún, ẹ̀yin lẹ máa ní wọ́n sanwó fún Tọ́lá ní, ẹ̀yin lẹ tún máa ní pé Tọ́lá ní sáré, ó ń jà kí, ẹ̀yin lẹ máa ní Tọ́lá ní ń defend Wùnmí. Títí tí wọ́n bá tó bá pè wọ́, tó bá pè wọ́, tó sanwó fún ẹ, ṣé ò ní ṣiṣẹ́ kárakára? Tó bá ti sanwó iṣẹ́ fún yàn, iṣẹ́ owó iṣẹ́ yàn máa ṣe, wàá ṣe dójú àmì, wàá make sure pé client yẹ ò ṣiṣẹ́ fún dáadáa, ó win ní case ẹ̀. Ó ti yé yín? So bó ṣe jẹ́ nìyẹn. Àwo òkè bóun yìí kẹ́ gbórúkọ lọlé ológun, bóun yìí kẹ́ gbórúkọ lọlé babaláwo, kò káyé. Ọlọ́run ògún máa ń wò kó tó jà. Kì í ṣe gbogbo èèyàn náà sàṣẹ. Ọmọ Ìjẹ̀bú lèmi, ọmọ Ìjẹ̀bú, ọmọ Ìjẹ̀bú, ọmọ àfẹ́pẹ̀wẹ̀. Nǹkan tó bá wùn ẹ́ kó o sọ, tó bá wùn ẹ́ kó o ṣe pé látàrọ̀ dalẹ́, ó ń ṣe fẹ́lẹ̀ dá ẹni. O ò mọ bí tí mo ti wọ, ò mọ ilé tí mo ti jáde, ò mọ bí tí mo ti wá. O ti understand? So if you want PA gidi ni mí, àbí kí ló ń pè, manager gidi lèmi, manager. Ẹ ti understand? So we are, kò sí bóníkálukú ṣe ń ṣe tiẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Nǹkan tí mi ò bá ní jẹ́ kí o gbọ́, ò ní gbọ́. Nǹkan kó o mú ọ̀bẹ dání, ò ní gbọ́. Kó o mú ìbọn báyìí kó o yọ, ò ní gbọ́. Kò sí. That is me. I don't bloody care. Èmi ò ń wo ariwo ọjà. Tẹ́mi platform, thank you so much. Gbogbo yín látàrọ̀ dalẹ́, ojoojúmọ́, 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 ojoojúmọ́. Nǹkan tó bá wọn kọ́ sọ, tó bá wọn kọ́ sọ pé amẹ̀bọ amẹ̀bọ gist náà, ẹ ṣe àdúpẹ́ o. Gbogbo yín pátápátá sẹ̀, mi ò lè máa dárúkọ yín, mi ń dárúkọ yan. Mélòó ni kí n dárúkọ? Mélòó ni kí n máa dárúkọ? Èrò pọ̀ náà, èrò pọ̀ lẹ́yìn Wùnmí. Àwọn abiyamọ gidi ló pọ̀ lẹ́yìn Wùnmí, kì í ṣe àwọn abiyàgbà. Àwọn abiyamọ gidi, àwọn abiyamọ gidi, wọ́n pọ̀ lẹ́yìn Wùnmí tó dúró tán, tó dúró tán, tó sọ pé ọmọdé ò ní ṣubú sẹ́, ò ní ṣubú sẹ́. Ẹ̀yin kan wá sọ pé màmẹ́ ṣé èèyàn máa nírú gbogbo àwọn lè á tún máa béèrè ìyá Wùnmí. Kí ni ìyá Wùnmí fẹ́ ṣe láàrin àwọn èrò yìí? Ẹ sọ fún mi. Ẹ tí àwọn Wùnmí ò bá sí láyé ńkọ́? Ṣé a máa lanúlẹ̀ kí ìyà jẹ ni? Ṣé a máa lanúlẹ̀ kí ìyà jẹ? Wàláì, nígbà tí mo sọ fún ìyá Wùnmí, ẹ má gbin. Wàláì, èmi o, I told ìyá Wùnmí, mo ní ẹ má gbin. Ìyá Wùnmí sọ pé ọmọ ẹni, ọmọ yín ni mo fa, ọmọ Ìjẹ̀bú kan náà ni wá, ọmọ kan náà ni wá, ìyá ẹ, mo fà á lé yín lọ́wọ́. Mo ní ẹ má gbin anywhere. Ìyá Wùnmí pọ̀ lórí social media. Kò sí nǹkan tẹ́ fẹ́ sọ tó fẹ́ ṣe ní tì. Ìyá Wùnmí yapa sórí social media, ó yapa, ó yapa. Àwọn tó fi tí wọ́n lẹ̀ tó ń gbọ́ tẹnẹlẹ́ni, wọ́n pọ̀ lórí social media, wọ́n dúró tán. Wùnmí gan today, she can't ask for more. She cannot ask for more. So I, on behalf of Wunmi, I say thank you to all of you. I appreciate all of you for standing by. I appreciate all of you tí ẹ kú lọ́nà, tí ẹ ṣe, tí ẹ ṣubú lọ́nà. Mo dúpẹ́ pé a rí ọjọ́ èní. Mo dúpẹ́ pé gbogbo yín ẹ witness ọjọ́ tèmi. Bó tẹ̀ yẹ pé ó shock àwọn míì, ó bá wọn lójijì, but mo ṣàdúpẹ́ ṣá. Gbogbo ẹ̀ náà bá ṣe fẹ́ kó rí náà lórí, ó sì kù díẹ̀, gbogbo ẹ̀ máa túbọ̀ yanjú. Tẹ́ bá ń wo show mi, máa sọ fún yín pé semi last card ń bọ̀. Máa sọ fún yín semi last card tó bá máa fún yín ní shocker, shocker, last card, game is over. A ṣe ń padà bọ̀. Ṣe ṣe understand? Ọmọládé lèmi, ìjọ̀gbọ̀n ọmọlá ìjọ̀gbọ̀n. Ah, nígbà tí gbogbo tó ogun le gan, tó jẹ́ pé ojú ogun le, adúró tán ni. Kábàá sọ pé gbogbo ẹ̀ gbogbo ẹ̀ rẹ̀ dédédé. Thank God pé àwọn èèyàn ti ń rí, wọ́n ti ń rí jòsì tán, àwọn èèyàn ti ń rí ìṣe ẹ̀, àwọn tó ń support ẹ̀ náà, wọ́n ti rí ṣe jòsì sìn, wọ́n ti rírú èèyàn tó jẹ́, wọn ò mọ̀rú èèyàn tó jẹ́ tẹ́lẹ̀. Unfortunately, ó use wọn láti báyàwó ọmọ ẹ̀jà, which is fine. Tí òun náà bá ṣe bẹ́ẹ̀ yẹn, àní mọ̀rú èèyàn tó jẹ́. But at the end of the day, result will come out. Tí result bá ti jáde, that is the end of the game. Ẹ to understand? That is the end of the wọ́n á dẹ̀ prosecute àwọn tó bá fẹ́ prosecute. Wọ́n tó ń sọ pé kó máa wá jà lórí social media, túbọ̀ máa jà. Ìwọ tó ń sọ pé kó máa bú Wùnmí, kó bú Wùnmí látàrọ̀ dálẹ́, Wùnmí ò ní dẹ̀ lóhùn. Ṣé gbogbo Wùnmí kó bú Wùnmí? Àwọn mo ríre, thank you. Mo ríre, thank you o. Ẹ máa jọkẹ́, ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo yín, mo wà lórí ìkúnlẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ìwọ tó máa sọ pé kó máa wá bú Wùnmí, wàhálà, Wùnmí ò ní dẹ̀ lóhùn. Wùnmí kò ní dá yín lóhùn. Ẹ ti understand? Kò ráyè gbogbo yẹn mọ́. Ṣé ẹ̀yin ò rí nígbà tó ẹ rí pójú ẹ̀ tutù last time tẹ́ rí ojú ẹ̀ tutù? Ó yẹ yín. So tá bá fẹ́ ṣe wedding, a máa invite gbogbo èèyàn, àwọn èèyàn máa bá wa wá sí ìgbéyàwó. So gbogbo yẹn lọ máa save owó yín, a máa ṣe ìyàwó, ẹ máa bá wa wá sí ìgbéyàwó, a máa mú aṣọ ẹbí, aṣọ ẹbí yẹn ó máa gbá sí gidi. Everybody, àwọn ò máa ṣọwọ́ kékeré o, a máa raṣọ, a máa wé gèlè gidi gan ni. Ẹ ti understand? Àwọn ò ní dúró tìyàn kó ṣubú o. Ọlọ́run kò lè ṣẹlẹ̀ torí a kì í tẹ̀lé rọ́. Can you imagine kó jẹ́ pé irú Jòsí ni mo wà lẹ́yìn ẹ̀ lẹ́nìí? Tó bá pé Jòsí ni mo ń support látijọ́ tí mo ti mọ Jòsí, mi wá fi Jòsí lẹ̀, mo wá ń tẹ̀lé Jòsí lọ, bí máa ṣe mo ń tọ̀ wọ́n á ṣe sá wọlé lẹ́nìí lélẹ̀ mi ìbá sá wọlé ní báyìí, àbí Máa sọ pé bàbá ọmọ yẹn ń ṣọmọ yín, daddy ọmọ yẹn ń ṣọmọ yín, ọmọ yẹn ọmọ àlè ní ẹ̀ẹ́dí kó jọ lágbájá, ẹ̀ẹ́dí kó jọ kinní kan, ẹ̀ẹ́dí kó jọ kinní kan, ẹ̀ẹ́dí kó jọ kò ní bàjẹ́, ọmọ yẹn kò ní bàjẹ́ ló jọ, ẹ̀ẹ́dí pé òun ló bí ẹ̀ẹ́dí. Máa ṣèké lẹ́yìn. Èmi ò ń ṣàbòsí, ẹ ti understand? So thank God pé mo support nǹkan tí ò tì mí lójú. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wùnmí, ọmọ ọmọ ni ẹ máa pè ẹ́, ṣó ti gbọ́? Ah, o ṣe o, mo dúpẹ́. Mo nígbà tí mo bá nǹkan tí mo sọ fún lẹ́yìn náà nìyẹn. Mo ní Wùnmí, o ṣe, mo dúpẹ́. Mo ní o ṣe, mo dẹ̀ ṣàdúrà fún dáadáa. Mo ṣàdúrà fún, mo ṣàdúrà fún, mo ṣàdúrà fún láti àárọ̀ àárọ̀ kùtùkùtù tí mo ti pè gan. Mo ṣàdúrà fún, mo ní èní jẹ́ ká fà á jálẹ̀ ní, jẹ́ kó ẹ̀ yes is yes, jẹ́ ká bo kó lọ fà. Ẹni pé ńgbà mo sọ déètì láàárọ̀ yìí, mo ní mo pray kó wọ́n grant ẹ̀. Mo pray o, but mo wọn ò ní grant ẹ̀, but Ọlọ́run jọ, kọ́lọ́run jẹ́ kí nǹkan tí mo ṣe ń sọ fún yín nìyẹn pé mo pray kọ́lọ́run jẹ́ kí application yẹn kí kóòtù kán kà, because last time wọ́n náà fẹ́ lọ go through ẹ̀ ni, wọ́n fẹ́ lọ go through gbogbo nǹkan tí ó gbé wá, àwọn oríṣiríṣi nǹkan tó kán lè wo nǹkan tó fẹ́ ṣe. But thank God, Sisi dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ má yẹ kí n sọ̀rọ̀ jù so that á lè easy fáwọn míì láti wò mí. Fẹ́ kí fídíò yẹn long. Bọ̀bọ́yè Súnbọ̀, ẹ ṣé, mo dúpẹ́. Frederick, Ọlọ́run, gbogbo yín lè wà ń bẹ̀. Mi ì lè lórúkọ yín kí n má dá yín mọ̀. Strong Tower, how strong ìbàjẹ́, wọ́n lè búyàn kù nígbà tó ju ogun lè yẹn, tó bá ṣe òṣì, tó bá comment òṣì tí Strong Tower bá kó fún ẹ, wàá lò ṣerú ẹ̀ mọ̀. Tí Blink Nero, gbogbo yín aṣá, mo dúpẹ́ gbogbo yín. Mo ṣe mo orúkọ yín o, ṣé kàn bí mo rórúkọ yín mi ò. Ah, Pinky Pius dá, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá Pinky Pius náà o. So àwọn yẹn tó bá di ọjọ́ DNA náà, gbogbo wa bá tún ṣe máa dúpẹ́ lọ́wọ́ ara wa lélẹ̀. Oyè yín, ojú òní tiwa, àní ṣẹ̀sìn. Ìyá àgbà on TikTok, àní ṣẹ̀sìn, ṣe ti gbọ́? So bó ṣe jẹ́ nìyẹn, bodily ayọ̀. So anything, any other thing? Kò jẹ́ pé láàrin méjì àwọn kan ti derail, láàrin méjì àwọn kan ti oyè yín, láàrin méjì ogun yẹn ti ó ti pẹ́ jù fáwọn kan, láàrin méjì àwọn kan ti derail, láàrin méjì àwọn kan ti ṣe nǹkan míì, láàrin méjì wàhálà ti ṣẹlẹ̀, láàrin méjì àwọn kan ti ṣàbòsí. Téèyàn bá já lábòsí, kò sí bó ṣe fẹ́ ṣe tó ní ṣe. Ẹ tọ́da sáà, téèyàn bá já lábòsí, kò sí bó ṣe fẹ́ ṣe tó ní lè ṣe àbòsí yẹn, ó gbọ́dọ̀ ṣe náà ni. Ẹ tọ́da sáà, ẹ hóye yín, ẹni tí ò bá ṣí ṣòótọ́ ò ní ṣòótọ́, ẹni tí ò bá ní ṣòótọ́ ò ní ṣòótọ́. So àwọn tán náà fẹ́ gba DNA lọ́wọ́ Wùnmí pẹ̀lú full chest tí wọ́n sìn, wọ́n lè bọ́ta kó sọ pé àwọn làwọn gbà lọ́wọ́ ẹ̀. Kò ẹ̀ gba DNA lọ́wọ́ ẹ̀, òun ló fún yín ní, òun ló ṣe DNA, òun ló fẹ́ ṣe DNA fúnra rẹ̀. Kò sẹ́ni tó lè gba DNA lọ́wọ́ anybody. Ó ti yọ yín. Prince, bring Pythagoras to explain what happened in court. The court did not grant DNA. No, it did, no, the court did not grant DNA. No, they did not grant. No, no grant, no, no court order. No, no court order. Lara Temi Ade, thank you so much. Àmọ́dúpẹ́ Ọmọdára, thanks for the stars. Ẹ sì máa fún mi star tó bá yà. Ẹ sì máa fún mi star, ẹ má worry. Ella Bright dà ẹ́. Ella Bright, ikú gbàgbé Ella Bright, àrùn gbàgbé Ella Bright o. Gbogbo wọn mo ti dúpẹ́ lọ́wọ́ wọn, mi ì lè dárúkọ èèyàn tán. But Tèmítáyọ̀ Taylor, ṣe rí pé mi dárúkọ gbogbo yín, mo ṣàdúpẹ́ lọ́wọ́ yín, ẹ má fi ṣèbínú. Ẹ ṣe má ẹ má fi ṣèbínú. Anẹyẹ tó tó ẹni kéwì ìdárúkọ àwọn èèyàn tó dúró, àwọn èèyàn dúró tán. Ọlọ́run ẹ aṣẹ́wó tó re Libya, ẹ Àánú Fádèyí, ah, in fact, èrò pọ̀, èrò pọ̀. Wúrà Fọlárìn, ẹ Fọláwẹ́ Àlí, gbogbo yín, àmì lè dárúkọ yín tán. Ẹ̀yin tí mi rí bíbá yín, mi ní rántí orúkọ yín bá wọn. Fọláwẹ́ Àlí náà sì bíbá yín sí, mo ṣáà rántí àwọn kọ̀ọ̀kan ṣá. Ẹ olórí Abba, ẹ ṣáà pọ̀, ẹ pọ̀ gan. Ẹ̀yin olórí tẹwàá ń bẹ, olórí, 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 olórí Mary Sunday, ẹgbẹ́ fún Okoyomo, Grace Okoyomo, gbogbo yín, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Dáwà class fún mi stars. Ṣé kìí ṣe pé nǹkan mi wà ń bẹ ọ? Dáwà class, ẹ ṣọ́ pé star gọ́gọ́ lẹ fún mi, mi ìfẹ́ wàhálà o. Even myself, I thank myself. Sam Layo, you thank yourself. Ẹ̀yin ah, Dumi Dumi, thank you, thank for the stars. Ẹ̀yin kan wà tó jẹ́ pé silent watcher ní yín, tẹ́ ń wò pé ah, kó má lọ fọmọ yín lórí, ah, kẹ́ má lọ support, kẹ́ má lọ máa comment, kó má lọ di pé ẹ ó lọ di kíndé kan ìtì, ó lọ mú tìjú wá. Tẹ́ bá ti ń support nǹkan, ẹ dúró tìtàn. Tẹ́ bá àfi tẹ́ bá ti mọ̀ pé nǹkan tẹ́ ń support yìí, àfi tẹ́ bá ti mọ̀ pé ẹ sure, you are not sure of it. But if you're sure of what you're supporting, stand tall no matter what. Kógun yọ wàhálà yìí, kó jẹ́ pé kíjòsí mú ìbọn kó fi sọ́run Wùnmí nígbà tí gbogbo kinní yẹn ń gbóná, Wùnmí ò ní ṣe DNA yẹn gbà yẹn, àfi tí mi ò bá sí ń bẹ̀ mọ́.
Kí Jòsí yọ ọ̀bẹ. Ẹ rí bí wọ́n ṣe ṣépè fọ́ta Liam tó ni láti push Wùnmí. Ah, ọ̀wà láìtàláì kàkà yẹn, à ń gbàdúrà, à ń gbàwẹ̀. Kàkà yẹn, à ń gbàdúrà, à ń gbàwẹ̀ ni. Wùnmí, mo sọ fún Wùnmí, ó yá dìde kó máa gbàdúrà, ó yá gbàdúrà, ó yá máa gbàdúrà, gbàdúrà. Ìwọ ló bímọ ẹ, kò sẹ́ni tó lè ṣépè fọmọ ẹsẹ̀. Ìwọ ló bímọ ẹ, kò sẹ́ni tó lè ṣépè fọmọ ẹsẹ̀. Kò sí ọkọ̀ tó epo lè mọ́mọ ẹsẹ̀. Wọ́n fẹ́ push ẹ ni, ò ní ṣe nǹkan tó ń fẹ́ yẹn. Oh, you are not going to give them what they want. No. Ọmọ ológo ṣókànbí, ó yẹ comment. Ẹ̀yin silent watcher náà, ẹ máa comment. Ọpẹ́yẹmí Asu, ah, thank you so much, sister. Sister yìí ò kì í sùn o. Ọpẹ́yẹmí ọmọ ní pé, ah, BP mi ti high, ah, BP mi ti high. Sọlá ni mo ní ẹni sùúrù. Ah, báwo la ṣe fẹ́ ṣe báyìí? Báwo la ṣe fẹ́ ṣe báyìí? Mújìdá Oyèrìndé, Mújìdá Oyèrìndé náà, ah, thank you so much, Mújìdá. Ṣé mo pẹ́ ti pè mí lọ́jọ́ kan tẹ́ ẹ̀ ń sunkún? Ẹ ti pè mí lọ́jọ́ kan tẹ́ ẹ̀ ń sunkún gan, tẹ́ ẹ̀ ń sunkún gan, torí mo ṣe update ni o. Tí wọ́n máa yẹn, ìyá yẹn wá ń sun ẹkún. Nǹkan tó ṣẹlẹ̀ sí Wùnmí ló ṣẹlẹ̀ sí mọ́mísí mi rí, òun ló ṣẹlẹ̀ sí ìyá mi. Wọ́n wá ń ké gan, wọ́n wá ń ké gan. Mo wá ń bẹ̀ wọ́n pé irọ́. Ah, Mujidat, ẹ má sunkún mọ́. Ẹ ní rogun ẹkún lágbọ̀rọ̀ lọ. Ọmọ ọmọ Wùnmí làwà. Ẹ ní rogun ẹkún o. Ẹ ní wọ́n ní pé a lè máa support ọmọ tẹ́sẹ̀ ń wọlẹ̀. Oyè yín ṣe rí ọ̀rọ̀ sísọ, ká máa sọ̀rọ̀, ká máa sọ̀rọ̀, ó máa ń jẹ́ kéèyàn dẹ́lẹ́tẹ̀ẹ́ ni. Èmi ni mo lè sọ̀rọ̀ jù, èmi ni mo lè sọ̀rọ̀, ẹ̀tẹ́ ló máa ń mú wá. Oyè yín, sọ̀rọ̀ ní ìgbà tó yẹ kó sọ. Tíyàn bá sọ̀rọ̀ ní ìgbà tí ò ní níyì, kò ní níyì. Time tó yẹ kó níyì lèèyàn gbọ́dọ̀ máa sọ. Na because of the cause I dey stay for window. Ìyá mi, kò sí nǹkan kan. Èmi tí mo wá tà, èmi tí mo gbójú mi síta, ẹ mọ̀ nǹkan tó ń ṣe fún mi ṣá. Ẹ mọ̀ nǹkan tó ń ṣe fún mi. Ọkọ mi gan tí ò ṣe show, wọ́n ṣe show fún wa, wọ́n ṣe show fún mi àtọkọ mi, torí wọ́n gbé píṣọ̀ èmi àtọkọ mi síta, wọ́n ṣe show, wọ́n ṣe pé èpè máa ń wò kó tó jà. Ok, mo wá wò pé tó wáyé pé iṣẹ́ tí mò ń ṣe nìyẹn ńkọ́? Ẹ tí mo bá yẹ pé iṣẹ́ tí mò ń ṣe nìyẹn, woman rights activist ni mí, àbí iṣẹ́ tí mo ṣe, tí mo yàn láàyò, tí mò ń ṣe lélẹ̀, ṣé màá wá lọ resign nítorí pé àwọn èèyàn kan ṣe pè ní? Ṣé báwọn èèyàn kan ló ń ṣiṣẹ́ pẹ̀lú Tinubu? Gbogbo ìpè tó ń ṣe fún Tinubu, ṣó máa ó ti wá resign ni? Kò ní kọ́kọ́ ṣe. Gbogbo nǹkan tẹ́ bá ń ṣe láyé, ẹ ṣe dáadáa. Gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe láyé, ẹ má wo ariwo bẹ̀, ẹ ṣe dáadáa. Tó bá jẹ́ ìpè yẹn náà ló máa pa yín dá mi pé bọ́lọ́run ṣe kọ pé ẹ máa kú nìyẹn. Time tí èèyàn bá máa kú ló máa kú. Nǹkan kan ló máa ṣe sábàbí kú èèyàn. Ẹ ti understand? Ọ̀túnba Awópẹ̀tù, mo dúpẹ́ lọ́wọ́ tí náà lórí platform yìí. Tí nǹkan tí ó bá ti ń ṣe, do it well. Don't má wo èèyàn kan fẹ́ jà, èèyàn kan máa bínú. Don't think about it. Thank you so much, Bodley Ayo. Thanks for the stars. Anything you are doing, do it well. Tó bá táwọn èèyàn máa gbógun wá o. So wàá kọ̀ lọ resign. Ah no, wọ́n ń ṣe bẹ́ẹ̀ torí pé àwọn èèyàn gbógun wá sí ẹ. Chairman local government ní ẹ, àwọn èèyàn kan wá ń gbógun tiẹ̀, wọ́n wá láwọn máa pa ẹ́, àwọn máa ṣe kinní kan. Ẹ rí wàá wá sá. Ẹ mọ bí wọ́n ṣe threatening bàbá Fálànà lórí ọ̀rọ̀ VDM ni. Ṣó wọ́n wá sá ni? Wọ́n fẹ́ sùn ẹ̀ lọ́sọ yẹn, ò nígbà tí sá. Nǹkan kan ló máa pààyàn. Vivian Solo, thank you very much. Thanks for standing by. Ṣé rí nǹkan kan, thanks for standing still. Nǹkan kan ló máa pààyàn. King Fẹ̀yìntọ́lá fún mi bọ́sẹ̀, gbogbo yín ni mo ti dúpẹ́ lọ́wọ́ yín. Mi ìdárúkọ yín bọ̀, mo ti dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn kókó ló máa pààyàn. So tó bá wọ́n ní pé mi ò lè wá kú, kì í jogún ilé bàbá ẹ̀. Mi ò lè wá kú, ò lè jogún ilé bàbá ẹ̀. For the fact pé Jòsí ń halẹ̀ ń sìn kí Wùnmí wá sọ pé ogún tó bá jẹ́ ti Mohbad mo fi fún yín. Àwọn kan tẹ̀ sọ pé kí Wùnmí tiẹ̀ gbógun yẹn fún wọn. Ẹni tí tó bá jẹ́ pé bag, handbag gan ló tọ́ sí, kó ní òun ò ní ìdí ẹ̀. No, wọn kì í ṣe bẹ́ẹ̀. Àwọn èèyàn máa threaten yàn lọ́jọ́ iwájú ni. Tẹ bá tí èèyàn kan bá wá sọ pé òun fẹ́ gba bàtà yín sí, tẹ bá ní kókó ẹ kí lè ráyé gbé, ẹ wá mú bàtà yẹn wá kó fún ẹlòmíì náà, tún máa double cross yín lọ́jọ́ iwájú. Á tún lóun fẹ́ gba aṣọ tẹ́ ẹ wọ̀ lọ́sọ́rùn lòun fẹ́. Ẹ tún wá ní òkè gba aṣọ yìí, màá rìn òwò kó lè jẹ́ kí n ráyé gbé. No, wọ́n ń ṣayé bẹ́ẹ̀. Bó jẹ́ pencil ló kan Wùnmí nílé Mohbad, ó máa gbà. Ẹ gbọ́ nǹkan tí mo sọ. Kó jẹ́ pencil, kó jẹ́ trainers Mohbad yìí ló kan Wùnmí nílé Mohbad, Wùnmí máa gbà. Ẹ gbọ́, kó jẹ́ trainers, pair trainers ẹyọ kan ló kan Wùnmí, ló kan Liam nílé Mohbad, wàláì, Wùnmí máa gbà. Mohbad, Liam máa gbà, kò ní fi sílẹ̀ fẹ́ anybody. So ẹni tó bá máa jà, ẹ tún lọ padà lọ bẹ̀rẹ̀ jà yín. Ẹni tẹ́ fẹ́ bá jà, òun náà ready fún yín. Ṣe ti gbọ́? So bí ẹ ṣe jẹ́ nìyẹn. And those who snitch on Team Wunmi, we thank una. Àìmọye snitch, àìmọye snitch, àìmọye snitch.
Saswani, you're a strong woman. Thank you for your obedience. So thank you. No problem. Ẹ ṣe àìmọye snitch. Ṣẹ́yìn mọ̀ àdúró snitch tẹ́mi mọ̀ tí mi ò sọ nǹkan kan pa ẹ̀. Tí máa sọ, tẹ máa ń sọ̀rọ̀ àwọn snitches, ṣe rí àwọn people yẹn, àìmọye gbogbo, ṣe rí gbogbo day one ni mo ti mọ nǹkan tó ń ṣe. Ìgbà tí ó bọ́ síta tí gbogbo ayé wa ń pariwo lágbájá o, lágbájá o, mo ní kíni gbogbo nǹkan tẹ̀mí ṣé ẹ̀yin fi pé gbogbo àwọn tẹ́ ẹ mú tẹ́ ẹ sọ pé snitch ni wọ́n, ẹ rò bí Wùnmí ò mọ̀? Wùnmí náà mọ̀ láti day one pé snitch ni wọ́n. Ẹ mọ̀ pé tẹ́ bá rí snitch nígbà mi, ẹ máa play along pẹ̀lú wọn, kó ṣe pé ẹ gọ̀. Ọlọ́run, ẹ máa rí snitch báyìí, ẹ máa mọ̀ pé snitch ni, ó máa play along pẹ̀lú wọn. Ọlọ́run, ẹ tí tó bá yẹ pé tí Wùnmí bá sọ fún mi, máa sọ tó bá rí snitch báyìí gan, tó bá máa ní pé má worry, máa lọ. Téèyàn bá ti mọ̀ táyàn kò kí ń pààyàn mọ́, ó yá, play along pẹ̀lú ẹ̀. Kò sí nǹkan kan, kò sí nǹkan kan tó fẹ́ ṣe. Wọ́n play voice note ní just booking play just ṣe fi pé voice note àmọ́ pé ó máa mú mọ̀. Ṣé mi ti sọ fún yín ni kí voice note yẹn tó jáde? Mo ti sọ fún yín náà láwọn tó bá wà lórí platform, mo ti sọ fún yín pé voice note máa bọ́ síta. Be waiting for voice note. Ọpẹ́yẹmí Asu, I told you now, mo ní voice note ń bọ̀, ẹ máa wò, ẹ máa dúró de. Kò sí nǹkan kan àti mo ti make up mind mi pé kò sí nǹkan tẹ́ lè gbé wá. Kẹ́ bá gbé ìdí Wùnmí wá, wàhálà ẹ̀ máa sọ pé Wùnmí gbójú. Kẹ́ ẹ gbé ọyàn Wùnmí bọ́ síta, mo sọ fún Wùnmí pé gbójú sẹ́, jẹ́ kó gbé bọ́ta kó tó fẹ́ gbà lọ ṣe ń ṣe bẹ́ẹ̀, wọ́n ní gẹ̀ẹ́tì ẹsẹ̀. Ọpẹ́yẹmí, ẹ rántí pé mo sọ fún yín, mo wà ní London, mo wà lọ́dídé, mo wà ní London jẹ́, mo sọ fún yín pé this is coming out, ẹ má worry, be waiting. Ó bọ́ta, mo sọ fún yín, ó ń bọ̀. Èyí tí ò tí jáde gan, a mọ̀ kó máa bọ́ta. I talk am, èyí tí ò tí bọ́ta nísìn, wàláì mo mọ̀ kó máa bọ́ta. Gbogbo nǹkan tẹ́ bá gbé síta, a ní copy ẹ̀ lọ́wọ́. Voice note tẹ́ bá gbé síta, gbogbo copy ẹ̀ wà lọ́wọ́ tèmi. Ọlọ́run gbọ́. So kò sí big deal, a kàn ń wò yìí ni. Táwọn míì bá sọ pé Tọ́lá ní ó ga o, pẹ̀lú bí ẹni ṣe ń ṣe kíní, Tọ́lá ní support ẹni yẹn, ẹ má worry. Kì í ṣe pé mo support, kì í ṣe pé mi support ẹ̀yin, ẹ ṣáà má worry, kí gbogbo nǹkan lè dá ni. Kì í ṣe gbogbo ìjà lèèyàn máa ń jà. Àwọn ìjà kan wà, just ignore, má jà. Tó bá tó àsìkò, ó máa jà á. Ó yẹ yín. Ah, Vivian, Vivian Solo, I just love your energy. Tọ́lání, we are talking this, we are talking this. Vivian, Vivian, nígbà tí mo sọ fún yín pé Bukky ó máa gbórúkọ lẹ́nu ẹ̀, ṣé mo sọ? I told you now, Vivian. I told you, àbí, pé she's going to stop mentioning her name. Àbí kì í ṣe ní UK yìí ni? She's going to stop. Didn't I tell you? Mi ò sọ fún mi ò bá àwọn èèyàn sọ, but I told you. I told you pé no, don't worry. Vivian will call me and say, "Tọ́lání, kí ló ń ṣẹlẹ̀ now? Tọ́lání, how far? Kí lẹ wá ń ṣe?" Don't worry, say I'm not going to say anything. Well, she's going to stop. She's going to stop. Àbí kì í ṣe UK? She's going to stop. She's going to stop. Kó jẹ́ £100,000 ló máa ná wa. She's going to stop. Ẹ gbọ́, kó jẹ́ £100,000 ló máa ná wa. She's going to stop. And that is it. Rike, you said kó jẹ́ £100,000 ló máa ná wa sẹ́. We are ready. She's going to stop. Àfi tá a bá ti ready. Gbogbo ètò kù yìí, kò sí nǹkan kan mọ́. Kò sí nǹkan kan mọ́. And she thought we are going to go through, lawyer will be writing a letter and she will going to be abandoning the letter. Lawyer will write a letter, she will going to ignore the letter. Says who? If you have your big money, lots of money, you go through the police, you spoil the record, you spoil everything. Ta ló sọ fún yín pé you don't, anybody bá ṣe nǹkan báyìí, don't go through the lawyer. Okay, you go through your lawyer, but you do it through the police. Let it be recorded. Recorded. Say yes, you did, but just go, yeah, I dey tell you. If we not talk, no be say we no know wetin we dey do. Wùmí, Wùmí gan bó ṣe wà yẹn, òun náà ti jọ mí. Tí máa ní zip mẹ́ ó mẹ́ni. Don't mẹ́ ó mẹ́ni. So this is how we're gonna do it. This is how we're gonna do it. Kò sí kò ó yẹ yín. So ẹ jẹ́ ká máa wò. Kò ní kò a ní ìdá tí máa ṣiṣẹ́ ibi. Justice là ń wá. A ní ìdíṣẹ́ ibi. A ní ìdá sọ pé kéèyàn kan kú. Mo ìwà mi ní kí Jòsí kú, kò ní kú. Ojú ẹ̀ báyìí ló ṣe máa rí ṣe ẹ̀. Gbogbo nǹkan tó ń ṣe, ojú Jòsí báyìí ni Jòsí máa fi rí Liam tó máa dàgbà. Ojú Jòsí ni Liam máa dàgbà báyìí. Ó máa wá lọ, ó máa tún sọ fún pé bàbá ẹ gbà, mo fún yín lélẹ̀.
Liam máa wá fídíò sí lọ, ó tún máa lọ fún lówó. Mummy mi, wọ́n ṣàlàyé fún mi bẹ́ẹ̀ ṣe ṣe o, ṣùgbọ́n ẹ gbà á tún fún ẹ mọ̀ pé èèyàn tún máa ń fọ́n táyàn lówó ni. Daddy, wọ́n ṣàlàyé fún mi o, gbogbo nǹkan tẹ́ ẹ ṣe, ẹ gbà, mo tún gbélé wá fún yín, ẹ tún jẹ́ ìyẹn, má worry. You understand? So èèyàn kì í jà lájà tán, èèyàn dẹ̀ kì í ja gbogbo ìjà. Ẹni tó bá ń ja gbogbo ìjà, ó máa ń lose. Àwọn ìjà kan wà, don't go there. Pretend as if you did not see it. Continue to be doing whatever you want to do with that person. Gbójú. Tó bá wá tó àsìkò tí ò rí jàjà mọ́, now you now go back to that ìjà. I get. She don go dance and pin kodo for spin. Ó máa tó bọ́ síta ń sìn, ó lè lóhun lòun sọ fún un pé kán gbogbo kìnìún yẹn la ní lọ́wọ́. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú kóòtù ló wà lọ́wọ́ wa. You understand? So gbogbo ẹ̀, fídíò wà, everything wà. Ó ti yé yín. So kò sí story. So bí ẹ ṣe jẹ́ nìyẹn. I'm proud of all of you. I really appreciate you. I appreciate yẹn, ẹ̀yin ìyá wa. Tó bá pé lásìkò tí íńtánẹ́ẹ̀tì ti wà, àwọn míì máa sọ pé, ah, ká lásìkò tí íńtánẹ́ẹ̀tì ti wà ní tèmi ṣẹlẹ̀ ni. Àìmọye ẹni tó ti ṣẹlẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ sí Wùnmí. Ẹ́ àwọn àgbàlagbà míì báyìí, 65, wọ́n bá máa ké bí baby ni. Tó bá pè mí, wọ́n máa ké bí baby ni. Ah, ìyá kan tẹ̀ ti pè mí tó jẹ́ pé wọ́n kàn sọ pé Tọ́lá ní, wọ́n dẹ̀ ń ké. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi exactly bó ṣe ṣẹlẹ̀ sí life mi lélẹ̀. Wọ́n dẹ̀ sọ story, sọ story báyìí. Nǹkan tó ṣẹlẹ̀ sí èèyàn ní 20 years ago, ẹni yẹn sì ń ké bí ẹni pé káwọn kú, wọ́n sì ń ké bí ká kú. Tó jẹ́ pé èmi gan sọ pé, "Mummy, ẹ má sọ kankan mọ́, ó ti dúró, ẹ dúró jẹ́jẹ́ bẹ́ẹ̀." Ẹkún yẹn ti pọ̀ jù, ó ti pọ̀ jù lágbàlagbà. Thank God pé íńtánẹ́ẹ̀tì ti wà. Ká ní kò sí íńtánẹ́ẹ̀tì, àwọn mi máa jẹ́ ṣégè ìyá o. Wọ́n íńtánẹ́ẹ̀tì ti wà ń sìn, àsìkò sọ̀rọ̀ sókè la wà yìí. Ìwọ tó bá ti ń fèsì òṣì kan tí àwọn family kan ń gbé wọ, ò bá jẹ́ family ẹ̀ ló fẹ́ pa ẹ́, tó ti fẹ́ gbẹ̀mí ẹ̀ lọ, speak up. Kò sí kankan tó fẹ́ ṣẹlẹ̀. Bọ́ síta kò sọ̀rọ̀. O lè rò bí a ti ń bá bọ́ síta, ó máa bójú mi jẹ́. Tó bá bójú ẹ̀ jẹ́, ibi tó ti bọ́ síta yẹn náà ló ti máa rí iyè ẹ́. Ibi tó ti bọ́ síta yẹn ẹ́, tí ó bá ti fẹ́ gbẹ̀mí ẹ̀, ẹni tí tó bá ti fẹ́ gbẹ̀mí ẹ̀, speak up, speak out. Tí ó bá ti gbẹ̀mí ẹ̀, manage ẹ̀. Tó bá ṣe manage, manage. Tó bá dẹ̀ rí pé kò ní gbẹ̀mí ẹ̀, o lè manage ẹ̀. Tó bá pè mí náà, mo lè má sọ fún ẹ pé kò gbé síta. I will advise you and it will work for you. Kì í ṣe gbogbo nǹkan nìyẹn máa ń gbé síta náà, torí lè ti bọ́ síta ni. Tó bá kò ń sọ̀rọ̀ tó wà ń ta tẹ́lẹ̀ ni, mi ò ní jẹ́ kó bọ́ síta náà. Mo máa advice Wùnmí tó dẹ̀ máa borí ẹ̀. Ẹ to understand? So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Ṣé you get? So tó bá rí pé nǹkan ti fẹ́ pa ẹ́ náà, tó bá rí pé ẹ̀mí ẹ̀ ti fẹ́ bọ́, o lè má lè gbé síta. Ẹ kó sọ, ẹ̀mí ẹ̀ lè má lè gbé láti bọ́ síta. Pè mí lórí fóònù, ṣàlàyé fún mi. Ṣàwọ́ ṣáà ti ṣòótọ́. Tí wọ́n bá ṣáà ti ṣòótọ́, ah, gbogbo tó kù ti tán. Àyè máa ń ṣòótọ́ yẹn ni èmi ò like o. Mọ̀ pé tí wọ́n bá ń parọ́, kò dáa. Tí wọ́n bá ń parọ́, ó máa ń jẹ́ kí case bàjẹ́. Wọ́n ṣáà ti sọ pé báyìí báyìí ló ṣe rí. Even kó jẹ́ o ṣe mistake láwọn ibì kan, ibi báyìí mo ti ṣe mistake, báyìí mo ṣe mistake, ṣé òtítọ́? Kò séèyàn tó gbọ́n tán, kò dẹ̀ séèyàn tí, nobody is above mistake. So if you have done anything wrong, ó fi pé mi ni mo kọ́ sí àwọn nǹkan báyìí ló yẹ kí n ṣe bá ti ṣe báyìí. So wọ́n ṣàlàyé, ṣáà ti ṣòótọ́. I will advise you rightly. Ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, kó lè má bọ̀ síta rárá, ká yanjú ẹ̀. Kí ṣe gbogbo nǹkan náà ló ní láti bọ́ síta. Ẹ ti understand? But ó bọ́ síta nídìí wípé ká fi àjẹhùn mi ni. But thank God pé ó favour ẹ̀, kò sí problem. Wùnmí ò ní kankan ṣe pẹ̀lú kó tó pa Mohbad. Láwọn tó bá ṣe ń doubt, àtẹ̀yìn tẹ̀yìn record yẹn náà, ẹ ṣì wá record mi náà, kò kàn mí o. Ẹni tó bá fẹ́ record mi náà, kó wá o. Àbí mo gbọ́ recorder àbí recorded, kò matter. Recording yóò jẹ́ nǹkan kan. Wùnmí náà mo ṣì ń dúró dè lẹ́ni, mo dúró tì lẹ́ni tó máa fi wọlé ọkọ, mo wà lẹ́yìn ẹ̀. Ẹ̀ ṣì bí wọ́n lọ sọ pé Wùnmí ń parọ́, ẹ mo sọ pé ó ń parọ́, mo dẹ̀ ti sọ pé kò parọ́ mọ́ náà ni. Èmi ni mo sọ, èmi dẹ̀ ni mo ní mi sọ mọ́. Mo dẹ̀ tí bá tẹ̀ wá ní mo sọ, ẹ lọ ṣèfẹ́ nu yín. Ìyá ìyàwó ni mí. Mo ní ọmọ mi ń parọ́ ẹ, mo dẹ̀ sọ náà nìyẹn. Ìyá ìyàwó ni mí. Ó máa sin délé ọkọ. Mo tó bá wùn yín kẹrù. Wọ́n ní congratulations Tọ́lá ní àbí o. Congratulations. Ẹ jẹ́ n fi yín jẹ́lẹ̀ jàre, ẹ jẹ́ kí n lọ bá DNA is a must sọ̀rọ̀. DNA is a motive. Ó ti ń kó ṣòkòtò sókè nsìn. Ṣe rí pé a ti ṣe nǹkan báyìí? Ẹ ṣe rí pé DNA is a motive ti ń kó ṣòkòtò? Kò sẹ́ni tí ò mọ DNA is a must yìí ní gbogbo ayé, àfi tí ò bá kí n ṣe Yorùbá, Yorùbá àti Igbo gan àti Ghana. Kò sẹ́ni tí ò mọ Liam. DNA is a must, kò sẹ́ni tí ò mọ̀.
Kò ń dáhùn orúkọ yẹn gan mọ́ báyìí. Tí má pè bẹ́ẹ̀ sìn, kò ń dáhùn, ó máa kẹ̀yìn ni, ó máa máa lọ ni. Tí má pè bẹ́ẹ̀ sìn, tí má pè bẹ́ẹ̀ sìn, ó máa kẹ̀yìn ni, kò kí ń dáhùn ẹ̀ mọ́. Ó yẹ yín. So everything máa wà okay lágbọ̀rọ̀ lọ. DNA is a motive. Ẹ rí i pé kò kẹtàn mọ́, ṣe bẹ́ẹ̀ náà ti rí i pé kò kẹtàn mọ́. Gbogbo nǹkan ti change. Ojú ló máa ń pẹ́ sí.